Nínú ọ̀sẹ̀ tí a wà yìí, ìyún lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday, ọjọ́ kẹta oṣù kẹta ọdún 2025, the 3rd of March 2025, ó ní olórí oko ìpínlẹ̀ Ọ̀yọ́, nínú gómìnà Ṣèyí Mákindé, ló máa fún ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, Imam Yunus Toliat Olúṣínà Ayílára, ló fún bàbá náà ní mọ́tò èyí tí wọn yóò fi máa tún polongo ẹ̀sìn Islam, tó sì jẹ́ pé látìgbà náà láwuyewuye kan ti ń sọ wípé tàbí gómìnà ó ń ṣàtìlẹ́yìn fún ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ lórí Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ táàrin àwọn méjèèjì kò jọ gúnrégé ni. Ẹ rántí pé aró òrókun aró rẹ̀ díẹ̀ ní ọ̀rọ̀ àjọṣepọ̀ àárín Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́, Kábíyèsí Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀ kẹta àti Ìmáàmù Yunus Toliat Ayílára. Kódà táwọn méjèèjì tí ìmáàmù àgbà tó ti gbé kábíyèsí lọ sí ilé ẹjọ́ pé kí ilé ẹjọ́ kó má jẹ́ kóun àti àwọn ìjòyè ẹ̀ kán rọ òun lóyè kúrò nípò ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Látìgbà náà sì ni àárín àwọn méjèèjì kò ti gún régé débi pé Ṣọ̀ún ó lọ yan ìmáàmù tó jẹ́ ìmáàmù Habib Ayílára tó jẹ́ mọ̀lẹ́bí ìmáàmù Yunus Toliat gẹ́gẹ́ bí ìmáàmù ààfin Ògbómọ̀ṣọ́ àti ẹni tí yóò máa ṣojú ẹ̀ nínú gbogbo ohun tó bá jọ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn Islam dípò ìmáàmù àgbà tó yẹ kó máa wà nípò náà. Ṣá o, lọ́jọ́ Monday tí gómìnà Ṣèyí Mákindé wá fún ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ ní mọ́tò, ni ló máa jẹ́ kó ya ọ̀pọ̀ èèyàn lẹ́nu wípé àbí gómìnà ti ń ṣàtìlẹ́yìn fún ìmáàmù ní, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ o. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ wípé ọ̀tọ̀ ni ìdí tí gómìnà tó fi fún ìmáàmù ní mọ́tò tí kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjà òun àti kábíyèsí rárá àti rárá. Níbi ayẹyẹ wáàsí àwẹ̀ Ramadan tí Mákindé máa ń ṣe ẹlẹ́ẹ̀kan lọ́dọọdún, èyí tí wọ́n máa ń ṣe ní ilé ìpolongo ìdìbò Mákindé tó ń pè ní Omi Tuntun House ní ìlú Ìbàdàn, ẹni wọ́n ti ṣayẹyẹ wáàsí ọjọ́ náà. Níbẹ̀ sì ni Mákindé ti jẹ́ kó di mímọ̀ lẹ́yìn tí ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ tó ṣe wáàsí ètí àkọlé ẹ̀ tán pẹ̀lú olóyìnbó ní Benefit of Being a Good Neighbor, ìyún àwọn àǹfààní tó jẹ́ kéèyàn máa jẹ́ ẹni rere sí alábàágbé ẹ̀. Níbi wáàsí náà ni ìmáàmù Yunus Toliat ló ti ṣe àpèjúwe gómìnà Mákindé gẹ́gẹ́ bí èèyàn dáadáa tí ó máa ń mú ìlérí ṣẹ. Bẹ́ẹ̀ ló tún fi àsìkò náà ṣe wáàsí fún gbogbo èèyàn pé ká máa mú ìlérí tán bá ṣe fún àwọn èèyàn ṣẹ bó ti wù kó rí. Lẹ́yìn tí ìmáàmù ṣe wáàsí tán ni ló fún ìmáàmù àgbà ní mọ́tò. Ìyún Mákindé ló fún ìmáàmù ní mọ́tò nítorí tó ní ìwàásù tó ṣe wípé kéèyàn máa mú àdéhùn ṣẹ. Olóhùn rántí bóun ti ṣe ìlérí pé òun yóò fún ìmáàmù àgbà ní mọ́tò tí yóò tún ran ẹ̀sìn Islam lọ́wọ́, tó sì ní àjẹpé wáàsí tó ń ṣe ó ti ń ṣiṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ nìyẹn, kóun mú wáàsí náà lò. Bákan náà lóun tó ti ṣe ìlérí láti fún olórí gbogbo àwọn ọba ilẹ̀ Haúsá ní ilẹ̀ Yorùbá tó tún jẹ́ ọba àwọn Haúsá ní ìlú Ìbàdàn, ìyún Serikin Ṣàṣà tó dolóògbé láìpẹ́ yìí, Alhaji Haruna Mai Yasin Katsina. Ó tún fún bàbá náà ní mọ́tò. Ó lóun ti ṣèlérí fún bàbá náà kó tó kú láìpẹ́ ìtorí ó ṣàbẹ̀wò sóun tó ní òun nílò mọ́tò. Ó ní lóòótọ́ bàbá náà ò sí láyé mọ́, ṣùgbọ́n nítorí wáàsí tí ìmáàmù àgbà ṣe, òun yóò mú ìlérí náà ṣẹ. Ṣá o, ìdí rèé tí gómìnà Mákindé tó yẹ fún ìmáàmù ní mọ́tò kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ṣọ̀ún àti ìmáàmù tí wọ́n gbéra wọn lọ sí ilé ẹjọ́, tí awuyewuye táwọn èèyàn sì ń gbé kiri pé Mákindé ti ń ṣàtìlẹ́yìn fún ìmáàmù kò sóòótọ́ ń bẹ̀ rárá àti rárá.